Kí ẹ̀yin ọmọ wa, ẹ kú déédéé àkókò yìí. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Àwọn bàbá ń kọ́? Àwọn màmá ń kọ́? Ah, ṣé dáadáa ni gbogbo ilé wà?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹlẹgbẹ́ wa tí ẹ wà nílé, tí ẹ ń wò wá ní sáà tá a wà yìí, àlọ́ àpamọ̀ òun ni à ń mú wá fún yín. Àlọ́ àpamọ̀ òun ni à ń mú wá fún yín. A sì fẹ́ kí ẹ máa bá wa ká lọ lórí àlọ́ àpamọ̀ tí à ń mú wá fún yín. Àlọ́ àpamọ̀ ó jẹ́ eré òṣùpá. Kí ni mo wí o?
Àlọ́ àpamọ̀ ó jẹ́ eré òṣùpá.
Àlọ́ àpamọ̀ ó jẹ́ eré òṣùpá.
Àlọ́ àpamọ̀ ó jẹ́ eré òṣùpá.
Alaalẹ́ la máa ń pàlọ́.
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 Ẹ̀hẹ́n. Àgbàlagbà ló máa ń pàlọ́ fáwọn ọmọdé o.
Àgbàlagbà ló máa ń pàlọ́ fún àwọn ọmọdé.
Àgbàlagbà ló máa ń pàlọ́ fáwọn ọmọdé.
Àgbàlagbà ló máa ń pàlọ́ fún àwọn ọmọdé.
Wọ́n fẹ́ kí wọ́n máa ronú jinlẹ̀.
Wọ́n fẹ́ kí wọ́n máa ronú jinlẹ̀.
Kí wọ́n sì máa sọ ìtumọ̀ àlọ́ àpamọ̀.
Wọ́n sì máa sọ ìtumọ̀.
Kí wọ́n sì máa sọ ìtumọ̀.
Wọ́n sì máa sọ ìtumọ̀.
Àlọ́ àpamọ̀.
Àlọ́ àpamọ̀.
It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Àlọ́ wa tòní rèé o. Àlọ́ wa tòní rèé o. Àlọ́ o. Àlọ́ o. Àlọ́ o. Àkùkọ bàbá mi kan láéláé. Àkùkọ bàbá mi kan láéláé. Àkùkọ bàbá mi yẹn, inú ilé ló ti máa ń fò. Nínú pálọ̀ ló ti máa ń fò. Tó bá ń fò, ara máa ń tu gbogbo inú ilé. Tí ó bá ti dúró rigidi, a kì í inú ilé máa máa mú ooru ni o. Ta ló mọ̀ o? Samuel, ọ̀ya. Ẹ́ kí ni? Kí ló? Eku àbí? Ǹrọ̀. Ta ló máa sọ? Ẹyẹ. À, ẹyẹ kọ́ o. Nínú ilé ló ti máa ń fò. Ẹ̀hẹ́n, ọ̀ya.
Eṣinṣin.
Ah! Èsìsì kọ́ o. Èsìsì kọ́ o. Ẹ mọ̀. Ọ̀ya, ẹ pé kùn. Ẹ pé kùn. Mo fi rẹ́ ẹnu yín. Mo fi rẹ́ yín lójú àtẹnu bẹ́rẹ́kẹ́tẹ́.
What is kùn?
Ẹ̀ mo náà mo fi rẹ́ yín lójú ńgbà tẹ́ ẹ mọ̀. Fáànù ni o. Ceiling fan. Ẹyẹ wí bẹ́ẹ̀ o. Tó bá ń fẹ́ ńkọ́, tí atẹ́gùn máa fẹ́ sí wa àbí ò ní fẹ́ sí wa? Ẹ́ tó bá ń fẹ́, tí iná bá wà, tí wọ́n bá ṣí ceiling fan, sátẹ́gùn máa fẹ́ sí wa?
Ó máa fẹ́ sí wa.
Ó máa fẹ́ sí wa. Ẹ̀hẹ́n. Òun la fi pè é ní ceiling fan. Ṣùgbọ́n tí kò bá ti síná, tí wọ́n bá ti pa á tó dúró rigidi, kí ló máa ń ṣẹlẹ̀ o? Ooru máa mú. Ooru máa mú. Ọ̀yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awolérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí o. Títí dìgbà náà, ire o. Ó yẹ ẹ pàtẹ́wọ́ fún mi o.